Yàtọ̀ sí ipa Mama No Network nínú eré mi tẹ́ ti ṣe, iṣẹ́ tí kópa míì nínú eré mi yàtọ̀ sí Mama No Network?
Kí tó ṣe No Network, mo máa ń ṣe normal role tó kì í ṣe. Látà tí mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe No Network yẹn, àwọn fans mi wá pọ̀. Látà tí mo wá lọ ṣe record kan, Adùnláyé Mi, tó jẹ́ ti tèmi, orin ni mo wá lọ ṣe. So but mi fi mo kàn ṣe short No Network inú ẹ̀. So nígbà tó orin yẹn wá jáde, àwọn fans mi sọ pé àwọn ò fẹ́, wípé No Network yẹn gangan gangan òun ni àwọn fẹ́, pé màmá sẹ́ni tètè ẹ̀ bá di ṣó tó lè gbọ́rọ̀ mọ́ ni. So láti ìgbà yẹn mo ti bẹ̀rẹ̀.
Àwọn fans ń ṣá pẹ̀lú èèyàn tó jẹ́ kẹ́ túbọ̀ dúró lórí No Yàtọ̀ sí No Network, kò tún sí role mìíràn No Network náà ni.
Àwọn ni o, àwọn ni o, àwọn ni o. Tó kò No Network yẹn náà kò wá sí role tí mi lè fi ṣe o. Ẹni tí tẹ́ bá fẹ́ kí n fi ṣe pẹ̀lú No Network yẹn, Màá ṣe o.
Ṣolówó.
Ah, ah, dáadáa. Àìmọye àwọn tá a ti ṣolówó nú ẹ, àìmọye àwọn tá a ti irú fíìmù kan sìn ẹ, bọ̀dá Yínká ló ṣe, Yínká Quadri ló ṣe ọkọ mi nínú ẹ̀, ìyàwó olówó dẹ̀ ni mo ṣe bẹ́ẹ̀. So ta lẹ̀ pé táìsì ẹ̀ ní àgbélébù, nígbà téèyàn lówó lọ́wọ́ tó ṣe gbogbo ẹ̀, tó bímọ, tó jẹ́ pé ọ̀tọ̀ ní gbogbo báwọn ẹbí àwọn ọ̀rẹ́ ṣe ń wò sí pé, "Ah, báwo ni wọ́n ṣe máa lówó lọ́wọ́ tó máa lọ fẹ́ àdìtí pẹ̀lú gbogbo owó tó ní?" So tí ẹ̀ dẹ̀ ìyá àgbélébù. So fún Ṣadé Olú náà àtijọ́ ṣe náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ṣọkọ mi bẹ́ẹ̀.
Nǹkan tẹ́ sọ fáwọn olólùfẹ́ yìí nísìnyí pé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe No Network yìí, ẹ lè ṣolówó.
Kò sí role tí mi kò sí role tí mi lè ṣe.
Ẹ lè ṣe yá, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe.
À ń ṣe ìyá, à ń ṣe nọ́ọ̀sì, à ń ṣe. Ó kàn jẹ́ pé tó bá jẹ́ pé nọ́ọ̀sì la ṣe, tó bá ní ká lọ má bẹ́ wá, a lè lọ mú sírin, a lè lọ gbé kan wá, a lè tó bá ní ká fún àwọn patient ní abẹ́rẹ́ malaria, a lè gbé tíì.
Ẹ ti ń gbọ́ o, ẹ̀yin ará ilé, ẹ ti ń gbọ́ o.
So ẹ má ràn mí lábẹ́rẹ́ wọ̀nyí.
Ẹ má rọ Màmá No Network lọ mú abẹ́rẹ́ wa o. Tẹ bá béèrè abẹ́rẹ́ typhoid tó lọ fún lábẹ́rẹ́ tú.
Abẹ́rẹ́ eru ni.
Ẹ̀yin lẹ́wà, ọ̀yọ́ lẹ́wà o. Tó ó kù ìbéèrè kan tí ó ń kọ àwọn olólùfẹ́ yín lóminú.
Ó ti yá, ẹnì ṣọlẹ̀.
Ṣe ti ṣe tán láti dá wọn lóhùn? Wọ́n ló ti pé ẹ̀mẹ́ta tẹ́ ti rìnrìn àjò kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Nínú ọdún tàwa yìí kan ni.
Nínú ọdún tá a wà yìí ní 2022, báwo lẹ ṣe ṣe? Ọ̀nà wo lẹ gbé gbà?
Ọlọ́run ló lórí bẹ́ẹ̀.
Torí pẹ̀lú bí 2022 yìí ṣe rí yìí.
Ọlọ́run ló lórí bẹ́ẹ̀. Nígbà tó fún wa London lákọ̀ọ́kọ́, ó tún yà tún lọ nílẹ̀kejì, àti wá lọ sí Kenya bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo, Ọlọ́run ló lórí bẹ́ẹ̀. Ẹ má wádìí àbájọ olótù, òótọ́ Ọlọ́run ló lórí bẹ́ẹ̀. Ẹ̀yin fans mi, mo dúpẹ́ lọ́wọ́ yìí torí bẹ́ẹ̀ ṣe ń follow mi, tẹ́ ń share, tẹ́ ń like, òun náà lèmi fi ń rìnrìn àjò. Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé gbogbo ìgbà tẹ́ wá lọ sí àwọn ibẹ̀ yẹn, ṣé ẹ kàn lọ sinmi ni, àbí ẹ lọ ṣiṣẹ́, àbí kí lẹ lọ ṣe lọ́hùn gan-an?
No.
Ó wà àwọn ará ilé kan mọ̀ nǹkan tẹ́ lọ ṣe.
Nígbà tí mo lọ sí Canada, ìgbà yẹn ni mo ya Canada Network, but nígbà tí mo wá lọ sí London, àwọn skit lórí nìsín, skit yẹn là ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Ní London. Ìgbà tẹ́ wá lọ Kenya ńkọ́?
So pé ṣe pé Ìgbà tá a lọ sí Kenya yẹn, a lọ just for holiday.
Ẹ kàn lọ catch boy. Ẹ ti gbọ́, all work and no play ni Màmá No Network fi ṣe o. Wọ́n dẹ̀ sọ fún yín, ẹni bá máa ẹ má wádìí àbájọ, ẹni bá wò ṣẹ́jú akàn apẹ́ létí omi. Nǹkan tí Màmá Network ń sọ nìyẹn.
Ọlọ́run ló dá. Ọlọ́run ló dára.
Gbogbo nǹkan tẹ̀ ń rí ìwọ́n lọ́lọ́run ló ń ṣe, kò ń ṣèyàn.
Ọlọ́run ló dára. Bẹ́ẹ̀ ni.
Tó màmá wa, láàrin ìṣẹ́jú díẹ̀, akọ̀sáré àwọn olólùfẹ́ yín, wọ́n kàn fẹ́ kẹ́kọ̀ọ́ sáré jù fáwọn láàrin ìṣẹ́jú díẹ̀.
Láyéláyé, mi ò lè kiri ògì torí kíni?
Mi ò ní kẹ́ kiri ògì.
Ẹ́?
Mo ní kẹ́kọ̀ọ́ sáré bá mi, kẹ́kọ̀ọ́ sáré bẹ́ẹ̀ ṣe máa ń ṣe lórí eré orí ìtàgé, kẹ́kọ̀ọ́ sáré jù fún wọn díẹ̀.
Ẹ fẹ́ fò fence?
Mi ò fò fence, kò sẹ́ni, kò tiẹ̀ sí fence nígbà tẹ́nì kankan fẹ́ fò. Ẹ kọ̀ bá jù fún wọn.
Láyéláyé, mi ò lè búyà anybody. Nígbà tí wọ́n bá sọ kí n búyà àwọn aráalé, kí lẹ fẹ́ kọ́ máa sọ?
Mi ò sọ pé kẹ́ búyẹ̀ anybody. Mo ní pé àwọn aráalé, àwọn aráalé wọ́n ń wò yín, wọ́n fẹ́ kẹ́ bá wọn ṣe eré díẹ̀, eré, eré, eré.
Mummy yìí bímọ, ọkùnrin àbóbìnrin?
Eré. Ìyá mi ò bímọ. Eré kẹ́ bá a ṣe fáwọn olólùfẹ́ yín díẹ̀. Àwọn tó ń wò yín, tó ń wò yín nílé, ẹ ṣeré fún wọn díẹ̀.
Láyéláyé, mi mú gíláàsì wà bíbá yìí, mo ṣe máa lo gíláàsì torí kí ni?